Ti dán kan wò, kí la fẹ́ ṣe sílẹ̀ yìí báyìí, mo ti tán kan wò. Ó láta oníyọ̀, mo ti fọ́pọ̀ mọ́yọ̀. I don't know what to do, àwọn olè sá lọ.
Welcome to my family, where love and peace and harmony. Àfọwọ́wọ́ lọ́wọ́ fi mọ́, lọ́wọ́ fi mọ́ tónítóní. Welcome to my family, where there's love and peace and harmony. Àfìdígbòde lọ́mọ fi ń dé.
I'm just a very nice guy, mo fẹ́ help ẹ ni. Very innocent guy, mi ò lè gbẹ́kọ̀ọ́ mi. Call me anytime you feeling sorry, mommy.
Yínká.
I know you cannot handle it. 'Cause the rich also cry when the pain multiply. I really can't deny pé mo wà emotional.
Yínká.
The boy is good, ló pa Romeo. What a story yo, I really can't say nothing, mi ò lè sá lọ. Yeah.
Yínká.
Welcome to my family, where there's love and peace and harmony.
How can an angel break my heart? Báwo ni èèyàn tí ó máa ń múnú mi dùn ṣe máa wá di ẹni tó ń bà mí nínú jẹ́? Nígbà tí mo ṣe mọ̀, he was a saint. Ìṣe ló máa ń tọ́jú mi, ó nífẹ̀ẹ́ mi, ó ń dáàbò bò mí, ó máa ń kọrin tó ń mú orí mi wú, tó ń múnú mi dùn lálẹ́ alẹ́ fún mi. Àmọ́ ìsìn, ẹrú ẹ̀ ni mo jẹ́. Ọkàn mi dẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Nǹkan tó bá òun ló lè fi ọkàn mi ṣe. Ṣẹ́yìn náà ti wá rí ìdí tó ṣe máa ń ṣe mí bí ẹni wípé kí n mú ọ̀bẹ kí n dẹ̀ pa á.
Àfìdígbòdì fìyàlúyà lọ́mọ fi ń dé, lọ́mọ fi ń dé.
Yeah, mọ́mí, àṣìṣe nílé wa rèé, má lọ farawé wa. Tó bá farawé wa, ọ̀gá ò lè fara gbégbá. Ṣẹ́yìn ní mọ̀lẹ́bí àwọn babalẹ́gbà. Ẹ má lọ sùn, ẹ má lọ kọlà bí ojú ẹlẹ́gbà. Yépa, wọ́n ní mo lànà, mo ti dán kan wò. Kí la fẹ́ ṣe sílẹ̀ yìí báyìí, mo ti tán kan wò. Ó láta oníyọ̀, mo ti fọ́pọ̀ mọ́yọ̀. I don't know what to do, àwọn lè sá lọ.
Welcome to my family, where love and peace and harmony. Àfọwọ́wọ́ lọ́wọ́ fi mọ́, lọ́wọ́ fi mọ́ tónítóní. Welcome to my family.
Hello? Oh, auntie. Mo ti wà ní ẹnu ọ̀nà yín. Okay. Ẹ ṣé.
I'm just a very nice guy. Mo fẹ́ help ẹ ni. Very innocent guy. Mi ò lè gbẹ́kọ̀ọ́ mi. Call me. Anytime you feeling sorry, mommy. I know you cannot handle it. The rich also cry when the pain multiply. I really can't deny pé mo wà emotional. The boy is good. Ló pa Romeo. What a story yo. I really can't say nothing. Yeah.
Welcome to my family, where love and
Ah, bàbá ọkọ mi.
Auntie Yinka, ẹ káàsán ma.
Ẹ káàsán, ẹ káàbọ̀.
Yes, ma.
Ah, ah. Ẹ pẹ̀lẹ́, báwo ni Johnny?
Oh, we thank God.
Ọ̀ọ́n, ẹ pẹ̀lẹ́, jókòó, ẹ jókòó.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ káàbọ̀.
Oh, ẹ ṣé.
Ah, ah, ẹ pẹ̀lẹ́.
Ah, ẹ ṣé. We thank God. I mean, I'm just happy pé mo wà ní Èkó, a civilized city.
Ọ̀ọ́n. I can imagine. Èmi kò mọ bẹ́ ṣe cope. Ah, ah, fún odidi ọdún kan gbáko nínú village tẹwà yẹn. Ah,
Ẹ wo, èmi gan mọ̀ pé mo máa survive. Ìgbà tó kọ́kọ́ post mi lọ síbẹ̀ yẹn, I was doing my best pé kó gbé mi wá sÉkòó. Ìgbà tí yóò dẹ̀ bọ́ sí, mo gbà kámú náà ni.
mo mọ gbà yẹn náà nà.
Ah, ah, and thank God táyé mo dẹ̀ ti ṣe tán sí, mo dẹ̀ ti wà lÉkòó nìyẹn.
Àbí o, ẹ tiẹ̀ try, ah, ẹ gbìyànjú.
You know.
Ṣé kò wá too stressful ṣá?
Ah, ṣé mo ní choice ni? Ah, mi ò ní choice. Ìgbà mi gan ká tó ró mi mú. Ah, but what can we do?
Eh.
Ah, oh, thank God.
Hey, ẹ pẹ̀lẹ́, welcome back.
A dúpẹ́. Ẹ ṣé.
Mi ò expect yín tẹ́lẹ̀, but now that you are here, no problem. Nǹkan tí mo máa ṣe ń sìn ni pé mo máa pè ọmọ ọ̀dọ̀ mi.
Okay.
Á mú yín lọ sí guest room.
Okay.
Ẹ lè freshen up. By the time tí mo máa fi ṣe tán, oúnjẹ yín á ti set.
Ah, ẹ ṣé gan.
Eliza!
Ah,
Eliza!
ìgbà wo ni bùrọ̀dá mi máa délé láti ibi iṣẹ́?
Ah, ẹ wo, ó máa pẹ́ díẹ̀ o because ah, lóru lóru ni tiwọn, wọ́n máa ń ṣe meeting dòru ni.
Okay.
But he will be back ṣá later. Ó yá, take uncle to his room.
How are you? Ẹ ṣé gan.
I'll be back.
Thank you.
Ah ah, ó ga, ẹ wá tí ẹ bá mi ra nǹkan kan wá, ẹ ra wàrà.
Ah, mo rẹ̀ pa ẹ pa ẹ pa mo rẹ̀ pa.
Ah, àṣé mo ní kẹ́ ra wàrà wá nígbà tí mo bá yín sọ̀rọ̀ lórí fóònù.
No, let me help you. Let me help you. Let me help you.
Aunty Yinka,
Oh? Oh. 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 Ah, Uncle Tayo. Eh, bàbá ọkọ mi. Ẹ ti sùn ni.
èmi ló yẹ kí n máa bi yín question yẹn. Ó yẹ kẹ́ ti lọ sókè kẹ́ lọ sùn.
Ah, mo ń dúró de ẹ̀gbọ́n yín ni o.
Ah, ah. So, brother mi ò tí ì délé ní time yìí.
Oh.
Ní 11 o'clock. Ṣé ẹ dẹ̀ ti pe fóònù wọn?
Oh. In fact, mo ṣe ti pè wọ́n láìmọye ìgbà. Ó ring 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 ring. At a point ó bẹ̀rẹ̀ sí máa sọ switched off.
Ẹ bọ̀, ṣé bọ́ ṣe máa ń pẹ́ǹtà normally lélẹ́yìn ni?
Ẹ wọ́n rí mi bọ̀. Wọn ní wọ́n tó dé.
Ok, ẹ mọ̀ nǹkan. Ẹ̀yin ẹ lọ sókè sẹ́ kẹ́ lọ sùn. Ẹ jẹ́ kí mi dúró síbí báyìí, máa dúró de brother mi.
Rárá o, lọ sókè bíi ti báwọn. Ẹ mọ̀ pé mi ò tí lè sùn sí nígbà tọkọ mi bá dé.
Ojú tí mò ń wo yìí, ojú yìí ó ti tired. Eh? Ó ti rẹ̀ yín, àǹtí ẹ̀yin ẹ lọ sùn. Ẹ wá máa lọ sókè.
Ẹ wọ Uncle Táyọ̀, ẹ̀yin kọ̀ọ̀kan lẹ wà very tired. Ṣé ẹ mọ̀ ni, ẹ̀yin tẹ́ ń bọ̀ látọ̀nà jíjí, ó ti rẹ̀ yín gan-an, ẹ ní ìdá ti sùn.
Ẹ má worry, màá wò òkè. Ẹ jẹ́ kí mi dúró síbí báyìí, màá dúró, ẹ má worry. Ẹ á máa lọ sókè. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé. Ok, ó dàárọ̀.
Ó dàárọ̀.
Ọlọ́run á jí wa rè.
Àmín. Ga.
Ta ló tíjọ́ yìí? Wọ́n lá ń tilẹ̀kùn mọ́ mi. Landlord.
Brother mi. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ gbogbo eléyìí? Ẹ wo aago tẹ́ ń bọ̀ lé. Ẹ dẹ̀ lè pe ìyàwó yín pé máa pẹ́ dé. Ìyàwó yín wọ́n ti sùn lọ síbi ẹ̀mí mo ní kán lọ sókè ọ̀rọ̀ sùn. Ẹ wo bẹ ṣe rí, ẹ wo gbogbo aṣọ yín. Ṣe bẹ́ẹ̀ kí n mọ̀ tí tẹ́lẹ̀? Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ gbogbo yìí?
Saniwọ́. Pẹ̀lú pé ìgbà wo ló wọlé? Ta ló invite ẹ náà? Ẹ́? Ìgbà ló ta ló ní kó wá síbí iná? Ta ló rán ẹṣẹ́? Ìyàwó mi dà.
Ìyàwó yín ti lọ sókè, wọ́n ti lọ sùn.
Okay.
Brother mi, I'm highly disappointed. Eh? I'm very disappointed. Ah. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ gbogbo eléyìí? Ṣe bẹ́ẹ̀ kí n mọ̀ tí tẹ́lẹ̀ nígbà wo lẹ bẹ̀rẹ̀ gbogbo eléyìí?
Bá ṣe ṣe nílé wa rèé, má lọ fara wéwá. Tó bá fara wéwá, ọ̀gá ò lè fara gbégbá. Sẹ́yìn ní mọ̀lẹ́bí àwọn bàbá lẹ́gbà. Ẹ má lọ sùn, ẹ má lọ kọlà bí ojú ẹlẹ́gbà. Yépa, wọ́n ní mo lànà, mo ti dán kan wò. Kí la fẹ́ ṣe sílẹ̀ yìí báyìí, mo ti tán kan wò. Ó láta oníyọ̀, mo ti fọ́pọ̀ mọ́yọ̀. I don't know what to do, àwọn ò lè sá lọ.
Welcome to my family, where there's love and peace and harmony. Àfọwọ́wọ́ lọ́wọ́ fi mọ́, lọ́wọ́ fi mọ́ tónítóní.
Ṣẹ̀san, you have to listen to me. I am your wife. I am your wife. Mi ò ṣẹrú. Kí ló tó ṣe treat me by now? Mi ò ṣẹrú now. Ṣẹ̀san, you will let me in this house láàárọ̀. Wọ́n máa dé ní òru ní òru every blessed day. I have blood flowing in my veins. Mi ò ṣẹrú. Mi ò ṣẹrú. You have to listen to me. I was talking to you and you're walking out on me. Mi ò ní gbà. Mi ò ní gbà. Oh, it has to stop. It has to stop. Kí ló dé gan-an?
Yinka, I came back yesterday, didn't I?
At what time did you come back?
Does it matter?
Tell me. It does matter. It does because you're a married man.
Yinka, bá yẹn sọ̀rọ̀ o.
Mi ò bára mi sọ̀rọ̀. Mi ò bára mi sọ̀rọ̀.
Má yẹn change fún ẹ o.
Nǹkan tó bá wù ní kò ṣe.
Má yẹn change fún ẹ o.
Nǹkan tó bá bára mi sọ̀rọ̀. Mi Baby. Ah, darling, you're so cute. Ah, pẹ̀lẹ́ ọkọ mi. Oh, bàbá ọkọ mi. Ẹ ti jí. Ṣé sùn dáadáa? Ẹ pẹ̀lẹ́. Oh, darling, are you just gonna leave like that? Eh? You won't give me goodbye kiss. Okay, bye.
All right, take care.
All right.
All right.
I love you.
Okay, Tayo, I'll see you later, yeah?
Yeah. Okay. Bye. Drive safely.
Yeah. Bye, love.
Be careful.
Brother mi, behavior yín lálẹ́ àná yẹn ò bójú mu.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ wo time tẹ́ délé lánàá. And then you were drunk. Tó yẹ kẹ́ tún máa bẹ̀yàwó yín, ẹ tún bá wọn jà. Kó dáa o.
Táyọ̀, kò tí yẹ. You don't understand women yet. Ó má jẹ́ kí yẹn fún ẹ wàhálà. Kò sí tó fẹ́ tí mi ti fún. Ṣé ilé ni? Ṣaṣọ, bàtà, ilé, everything. Bí ilé obìnrin ṣe rí náà nìyẹn o. Don't give yourself stress. Kò ní right láti béèrè ibi tí mo ti lọ, ibi tí mo ti dé. All those ones. It's not her business. So yeah, but má yẹ kí yẹn fún ẹ wàhálà. O ti wà lẹ́kọ̀ọ́ nsìn. O dẹ̀ ló fẹ́ bá mi sọ̀rọ̀. So tí bá ti dé, we'll talk about it.
Yes, a ní láti sọ̀rọ̀.
That's fine. Yeah. But for now, I need to go to work.
But ẹ bí ń sọ pé ẹ pẹ́ dé o. Ẹ má, brother mi, ẹ má pẹ́ dé o.
Tí bá ti pẹ́ dé, kò fún mi lẹ́sẹ̀. Tíbà! Tọ́jú dé, máa yẹ níta, ó gbọ́.
What am I supposed to do? Kí ni mo tún lè ṣe? Ó ti sú mi. Gbogbo nǹkan tó fẹ́ ni máa ń ṣe fún un. I'm a good wife to this guy. Gbogbo ìgbà ni máa ń support ẹ. Kò sí nǹkan tó fẹ́ kí n ṣe fún òun tí mi ò ń ṣe fún ọ̀rẹ́. Ó ti sú mi. What else does this man want me to do? Gbogbo ìgbà ló máa ń ṣiṣẹ́. Tó bá dẹ̀ máa wálé, òru òru ló máa ń wálé. And by the time he gets home, he will be drunk. In fact, mi ò rántí ọjọ́ tí èmi àti ọkọ mi jọ ní serious conversation. Tí bá ń bá sọ̀rọ̀, ìṣe ló máa ń fi mí pè kíni. I don't know what else to do. Like, it's so me. Ó ti sú mi. I don't know what to do. I'll call you back. Ṣùgbọ́n, I'll buy some later. Uncle Tayo.
Àǹtí,
Ṣé wàá okay?
kí ló dé fi ń sunkún?
Ẹ sunkún. Mi ò mi sunkún. Actually, ọ̀rẹ́ mi tí mo bá sọ̀rọ̀ lórí fóònù ló ń pa mí lẹ́rìn dẹ́dẹ́dẹ́dẹ́ wọ̀n bí tí ẹkún àbí ẹ̀rín tó bá pọ̀ jù, omi máa ń jáde lójú. So that's what happened to me. I'm not crying.
Àǹtí, mo gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ lórí fóònù. Kò yẹ kẹ́ máa tó ẹjọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní marriage yín, kò yẹ kẹ́ máa tó fárata. It's not good. It's very dangerous. Eh?
I'm sorry.
Mo mọ̀ pé ẹ̀gbọ́n mi ní lọ́wọ́. But Ọlọ́run máa change wọn. A máa máa gbàdúrà fún wọn ni, and then a máa bá wọn sọ̀rọ̀. Eh? Ẹ má sunkún mọ́. Ṣé ti gbọ́? Ok, kí lẹ̀ ń ṣe lónìí náà? Kí ni plans yín lónìí?
Plans. Mi ní plans kankan.
Okay, so in that case, ẹ jẹ́ kí mi jẹ́ Uber driver yín. Okay, anything tẹ́ bá fẹ́ ṣe, máa take you around. I'll drive you around.
Uncle Tayo, like, you seriously don't have to do this.
And let me do this. It's on me.
Really?
Yes.
Thank you.
You're very welcome. So, Malo, get ready. Bye. Okay, Malo, get ready. So, in let's say in like 20 minutes, I'll be downstairs.
Okay.
Okay.
Thank you.
Welcome to my family, where love and peace and harmony.
Good afternoon, sir.
Yeah, good afternoon.
Please, I'm here to see Mr. Sesson.
Oh, my chairman. Do you have an appointment with him?
Good afternoon, sir.
Yeah.
I'm here.
Oh, please, give me chairman.
Okay. Good afternoon, sir.
Hello, sir. Yeah, good afternoon. Oh, what's your name?
Tayo.
Yeah, one Mr. Sayo want to see you.
Good afternoon, sir.
Yeah, good afternoon. Oh, what's your name? Okay, sir. Just the last door by your right.
Okay, thank you.
What's your name? Okay, sir. Just the last door by your right. Okay, sir.
Are you sleeping already? Kí lẹ̀ ń ṣe?
Nítorí ṣe ẹ ò mọ ibi tó ń dé.
So, boss, I will try to put that meeting together then.
Tọ́pẹ́ má fúnra ẹ̀ ń wàhálà, àbúrò mi.
I will try to put that meeting. Yeah, hi. Meeting together then.
Tọ́pẹ́ má fúnra ẹ̀ ń wàhálà, àbúrò mi.
But you didn't tell me that your brother was around.
Alẹ́ náà ló dé.
But you didn't. Oh, really?
The younger, the cuter.
All right.
Thank you.
Okay.
Thank you.
Ó ṣe gan. Ọpẹ́, ó yá. I'll bẹ̀ sọ̀rọ̀ later.
All right.
Ó dàbọ̀. Tọ́ ẹ báwo? Mo jókòó.
Brother mi, ta ni ọmọbìnrin tí ó jáde ń sìn?
Ah, Tọ́pẹ́. She's my Monica Lewinsky.
Brother, you know what? Ẹ jẹ́ apá yẹn tí ọ̀tọ̀ nìkan tí mo á rí yín fún o.
Mo rò pé aládéhùn pé tí bá dé délé àjọ máa sọ pa ẹ̀.
Brother, ọ̀rọ̀ mi ni mo á rí yín fún and it's very important. Brother, ṣé rí, the way tẹ́ ṣe fi ìyàwó yín lẹ̀, I don't like it. I don't like the way you're treating your wife. Ah, it's not good. Ah, ah, báwo lẹ́yìn as a baálé ilé, ẹ máa máa délé ní 12 midnight, ẹ rẹ̀ tuntun mọ́tí, ẹ rẹ̀ pé ìyàwó yín pẹ́ máa pẹ́ dé. Ah, ìyàwó yín dẹ̀ fi ń yé mi pé ojoojúmọ́ lẹ máa ń ṣe kínní. Ah, kò dá now. Brother, you're not treating her right and she's not happy. She's not alone, but she's lonely.
Tayo, ṣó di sọ̀rọ̀ tán? That's what you came to my office to discuss with me?
Brother, I am serious. Mi ò ṣeré o. I am not joking. Ìgbà tẹ́ kúrò nílé náà ni ìyàwó yín sunkún ni ó ń bá èèyàn kan sọ̀rọ̀ lórí phone tó ń complain, and you know that's very dangerous. Tóbi bá lè máa complain fún yàn lórí phone, it's not a good sign.
So for all I care, ó lè yọ fún Babangida gan. Anybody, I don't care. Ó lè complain for anybody. It's a free world. So yeah, she can discuss with anybody. I really don't care.
Brother, she's not alone, but she's lonely. She is not happy at all. Eh? Brother, kò yẹ kó jẹ́rù yín lẹ máa máa ṣe báyìí. Ah ah, èyí tá à ń look up sí, tó yẹ kẹ́ máa kọ́ wa ní nǹkan tá a máa ṣe. Brother, you don't understand what I'm saying.
I don't want to understand. Listen, if that's all you've come to discuss, I think that's just about it. Only that's my launching. I've got work to do. Ogbo?
Kí máa lọ.
Yes, I'm Arianle. Mo níṣẹ́ ṣe.
Kí máa lọlé.
Yeah, I've got plenty of work to do.
Brother.
Bá délé a máa sọ tó bá ti kù. Plenty of work to do.
James, I'm telling you, man, o láti padà wá sílé.
Sọ tó bá ti kù.
Kó kàn lọ sí US bẹ́ẹ̀ yẹn kó má wẹ̀yìn wò, kó kàn lọ kó má padà wá yẹn. It's not good. And moreover, you have to take over your father's business. What are you doing in the US?
Tayo, chill. Look at me. Do I look like I need to be here, man? I don't know how you guys are coping in this country, but man, it's been like 2 weeks in this country and I'm sweating. It's so hot. I don't think I can live in this country. I don't think I can do that.
Surely sweating here.
Yeah.
You get used to it after a while. You get used to it, man. You know, you get used to it. But seriously, your father is getting tired. Do you know how many times the popsi pè mí pé kí n máa bẹ́ẹ̀ sọ̀rọ̀? Wọ́n ní kí n máa pè é kí n máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé ò kì í gbọ́. Wọ́n ní kó wá take over business ó dẹ̀ sọ pé ò fẹ́ wálé. Bọ̀bọ̀, seriously. Business wọn.
Tayo, take a pill and chill. It is not gonna be that easy. See, do I look like I need to be here? Nigga, I got my own gig in the United States of America. I got my own business. I got niggas running for me, man. You don't understand how it is. I can't leave all that and come back to this country to run my dad's business. Now, do I look like I need my dad's business to be made? I'm a self-made, man. So take a pill and chill. It's not gonna be that easy.
Bọ̀bọ̀, kò sí bó ṣe fẹ́ pẹ́ tó ní US.
Yeah.
You're still not ọmọ America. Eh? Ọmọ Naija ni ẹ́.
Come on, man. I've been gone from this country for like 15 years, you know, living in the States. You know, I've been all over the world. The other time I was in Antananarivo, Madagascar. Do you know how it is? I was in Kepong in Malaysia. Do you know how it is? I was in Venezuela. Do you know how it is? I was in Salamanca in Spain. Do you know how it is? This is our role. I'm a global nigga, man. I'm not supposed to come to this country and sit down and run this shit like, look at me. I'm feeling heat. It's so hot all up in this place, man. I can't do it. I can't.
Ọmọ Naija ni ẹ́. Okay, listen, do you know how much money your father's business makes in a month?
Naira and dollars?
You're gonna make a lot.
You gotta be joking.
Bro, there's so much money you can make in this country. With all your connections. Ah, bọ̀bọ̀, pẹ̀lú gbogbo connections ẹ àti ti popsi, kí ló tún need?
Okay? Tayo, I appreciate your love and concern, but man, it's not gonna be that easy. I gotta get back to the States, sort a lot of things out and put a lot of things in place and think about it before I can even come back to this country and start running that business you're talking about.
Okay, so it's okay.
But I'll try.
Padà lọ, lọ sort nǹkan tó fẹ́ sort out. Kó dẹ̀ padà wá, but má jẹ́ kó pẹ́ jù, man.
Oh, damn.
Má jẹ́ kó pẹ́ jù. I'm right here waiting for you, man. I'm gonna help you run this company.
What kind of drink is this?
This is our beer in Nigeria. Irú beer wo lẹ̀yin mu ní America?
Man, come on, man.
Huh?
We got John Walker. We got Hennessy. We got Ciroc, you know what I'm saying?
Ara yín ló wà. This is our own drink, jàre bá ṣe ń mú lélẹ̀.
We got... Now, this is what it is, man.
What's up, man? Ah, kí ló ń ṣẹlẹ̀?
Tayo.
Ìbẹ̀rẹ̀ ti yọ. Have a seat now.
How you doing now?
This is my own boy from the States, man. This is James. These are my friends here in Lagos.
Yeah. What's up, man? How you doing? What's the name, man? Ciao. It's a pleasure meeting you guys, man.
Have a seat now. So you're gonna sell it now. How's business?
What's up, man? In the States, I heard about one joint that we got a lot of girls, twerking and all that.
Oh, you mean the shrine? That's where we need to go. You want to go to?
For real?
I'm going to say shrine. Abi. Yeah.
Mo máa mọ̀ mọ̀ ṣe kí ni.
Ọ̀sẹ̀ babe, kí ló tó park síta?
Ó kọ́ mi kí park síta lẹ́nu náà ni.
Oh, ṣé gym instructor ẹ ló gbé wá ni?
Gym instructor bíi ti báwo? Ṣe bá àbúrò ọkọ mi tí mo sọ fún ẹ pé ó ṣẹ̀ṣẹ̀ dé nìyẹn.
Oh, really?
Yes.
Damn, he's cute. Hey, hi.
Hey, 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 come back here. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ó fọ ní kínkín ní.
Kí láti bí náà ní láti sún mọ́ kó tó kì náà.
Ah ah, no, má máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa rò pé bí àwọ̀ rẹ̀ are nice. Jẹ́ kí n kí dáadáa. Hi.
Hey, hey, madam, come back. Kí ló ṣe tó ń gbọ̀n báyìí, Tolú?
Ó pọ̀ mọ́ ẹ lára, nípa kan kí àkànkí àbúrò ọkọ ẹ lóde wá sọ di wá náà.
Ó pọ́ mọ́ ọ náà lára.
Ṣé ó mú ìyàwó wálé ni?
Ẹ máa wọ mọ̀mọ́ tí ẹ̀gbọ́n náà tí ò bá mú ìyàwó wálé, ṣé irú ẹ̀ ló ń sọ?
Kí ló tí kò lè fẹ́ mi?
You be old cargo na, ọ̀rẹ́ mi, ṣé ò mọ̀ ni? Ó kàn fi mékọ̀pù pààkì ẹ̀ ló fi ń gbéra.
Mo age is nothing but a number.
Ayọ̀ á tó mọ̀ lára.
Kí ni?
Well, let me go. I'll talk to you later, ṣùgbọ́n.
Ṣé máa lọ bẹ́ẹ̀ náà ní jẹ́ kí n.
Ó ti tó wà.
Hi. My name is Tolu.
Tolú.
I'm her best friend.
Táyọ̀. Bàbá ọkọ mi.
Tayo. Oh, okay. Tayo.
Ìyá wọlé lọ.
Nice name.
Èyí ti ètò kì náà tó. I'll talk to you later.
All right, Danny, take care.
Ó dàbọ̀, máa pè é tí wọ́n ti délé.
Hi. Be good, yeah? You can actually collect my number from her.
Okay, okay.
Well, my friend, she's a very funny character. Ó ṣe máa ń ṣe nìyẹn, ó wà very funny. In fact, Ọlọ́run, ó yẹ kó lọ máa bá wọn ṣe comedy ni. She's just like that anyways. Wọlé lọ náà, ṣòjó níyàn ni. Ó ní ìràsẹ̀.
Welcome to my family where there's love and peace and harmony. Àfìdíbẹ̀dì ìfìyàlúyà lọ́mọ fi ń dé, lọ́mọ fi ń dé.
Yeah, gbọ́ mi, bá ṣe ṣe nílé wa rèé, má lọ fara wé wa, tó bá fara wé wa ọ̀gá lè fara.
Ah, auntie.
Bàbá ọkọ mi, ẹ̀yin ni.
Má lọ sùn, ẹ má lọ kọlà bí ojú ẹlẹ́gbà.
Kí ló dé?
Yépa.
Ẹ tí lọ sùn ni.
Ẹ̀gbọ́n yín ò ti dè ní o. Mo dẹ̀ ti pe fóònù wọn títí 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 tí wọn ò gbé.
Mo ti ní pé kẹ́ má máa jẹ́ kí ẹ̀gbọ́n mi kó máa stress yín báyìí. Ẹ wo time now. Ẹ mọ̀ nǹkan, ẹ wá lọ sùn.
Mi ò ní rọrùn sùn.
Ẹ lọ sùn.
Okay.
Ẹ má worry.
All right. Ẹ ṣé, good night.
Good night. Oh my God. Ẹ ń pè brother mi. Hello? Ah, brother mi. Ibo lẹ wà? Ṣé mo time to lose ṣá? Ah ah. Ẹ wà níbo? Abuja. Ah ah, brother mi, báwo lẹ ṣe ń ṣe nǹkan báyìí náà? Ah ah. Ìgbà tẹ́ mọ̀ pé máa travel, ẹ ṣe sọ fún ìyàwó yín, or kẹ́ pè mí. Hello? Why they hang up phone?
Deserve kìíní sí. Yeah, ta ni ẹ?
Táyọ̀.
Oh, Uncle Tayo, come in, I'm decent.
Àǹtí Yínká, mo ṣẹ̀ṣẹ̀ pé bùrọ̀dá mi lórí fóònù.
Okay.
Àwọn sọ pé àwọn wà lálẹ́ yìí. Wọ́n ní pé àwọn lọ sí Abuja.
What? Abuja bíi ti báwo? How? But it ń sọ fún mi now.
Wọ́n ní pé àwọn ní emergency meeting kan tó come up. So that's why tí àwọn láti lọ sí Abuja.
But he didn't tell me.
Ẹ wò, ẹ má ẹ ní láti sunkún. Mo ti sọ fún yín pé kẹ́ má jẹ́ kí ọ̀rọ̀ bùrọ̀dá mi máa pa yín lẹ́kún. Ẹ lè para yín náà.
But at least he should have told me. He didn't tell me anything.
Àǹtí Yínká,
He didn't tell me that I was going to Abuja. And he always does this to me. It is not fair. It is not fair.
ó ti tó,
I'm a human being. He can't be treating me like this all the time. It is not fair. It is not fair.
ó ti tó,
Èèyàn ni mí. He keeps treating me like this. He keeps maltreating me. Wọ́n sọ fún mi now. He didn't tell me. He didn't tell me he was going to Abuja.
ó ti tó.
Why would he just take off like that without telling me? I'm a human being, for crying out loud.
Ní kẹ́ má sunkún mọ́.
Ó ti sú mi now.
Ṣé fẹ́ para yín ni?
Ó ti sú mi. Uncle Tayo, ó ti sú mi.
Ẹni tẹ́ ń sunkún kan, ẹni tẹ́ ń sunkún pọ̀ ò mọ̀ pé ẹ̀ ń sunkún.
Ìgbà wo gan mo fẹ́ ṣe gbogbo eléyìí dá?
Ó ti tó, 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 ó ti tó.
I can't take this anymore.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Kí ni mo ṣe fún Ṣẹ̀san náà? Every day he keeps maltreating me in this house.
Okay, that's enough. Ó ti tó, ó ti tó.
Welcome to my family, where there's love and peace and harmony. Àfọwọ́wọ́ lọ́wọ́ fi mọ́, lọ́wọ́ fi mọ́ tónítóní. Welcome to my family, where there's love and peace and harmony. Àfìdígbòdì fìyàlúyà lọ́mọ fi ń dé, lọ́mọ fi ń dé.
Yeah, gbọ́ mi, bá ṣe ṣe nílé wa rèé, má lọ fara wé wa. Tó bá fara wé wa, ọ̀gá ò lè fara gbégbá. Ṣẹ́yìn ní mọ̀lẹ́bí àwọn bàbá lẹ́gbà. Ẹ má lọ sùn, ẹ má lọ kọlà bí ojú ẹlẹ́gbà. Yépa, wọ́n ní mo lànà, mo ti dán kan wò. Kí la fẹ́ ṣe sílẹ̀ yìí báyìí, mo ti tán kan wò. Ó láta oníyọ̀, mo ti fọ́pọ̀ mọ́yọ̀.
Yínká,
I don't know what to do, ó lè sá lọ.
Yínká, ẹ mélòó ni mo pè ẹ́?
Welcome to my family, where there's love and peace and harmony.
Kí ni?
Babe, you need to be very, very careful. O ní láti ṣọ́ ara ẹ gidi gan-an ni.
And it's not like anything happened.
Ṣé dìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ ni? Like I should wait till something happen? This guy we are talking about is your husband's brother.
I know. Ṣé o rò pé mi ò mọ̀ ni? Ah, mo mọ̀ now. And I know I am married. But ọ̀rẹ́, I am married and living single. Ọkọ mi ò ń sí nílé. In fact, ìgbà míì nǹkan tó bá kàn ní kó manage kó wà nílé. Ó dàbẹ̀ ni wípé kò sí nílé ni because kò ní ìwúlò rárá àti rárá. Ó ti sú mi now.
So, àbúrò ọkọ ẹ ló wá kàn.
Ah, kí ló tó ń tẹnu mọ́rọ̀ yìí? Nothing happened. Read my lips. Nothing happened. Ah, ah. It just made me, you know, it made me feel safe and cared for. And nǹkan tó yẹ kọ́kọ́ mi máa ṣe nìyẹn, responsibility ẹ̀ ní bọ̀ kò ní ṣe. In fact, Olú, mi ò lè rántí ọjọ́ tí inú mi dùn bẹ́ẹ̀ yẹn rí.
Darling, it's not like I don't want you to be happy. But nǹkan tí mò ń sọ fún sí ni pé this guy is family. I am scared for you. Okay, ká gbà pé nǹkan kò ṣẹlẹ̀. Nothing happened. Nothing is happening. But what if? Like, what if something happens? Etí mélòó ló fẹ́ bá wa gbọ́? As in, I'm just scared for you.
Babe, kí ló ní nílé? Ọlọ́run, ebi ẹ̀ ń pa mí bí mo ṣe wáyé. Mi ò tí ì jẹ nǹkan kan látàárọ̀. Ọlọ́run, ṣó ní rice, ó mọ̀ pé favourite mi nìyẹn. Then pẹ̀lú chicken rice and stew with chicken.
Then kó wá bá mi wá juice, orange juice síjọ. O ṣé ọ̀rẹ́ mi.
I get you. So,
So, go and get it. O ṣé.
all right.
O ṣé ọ̀rẹ́.
Pẹ̀lẹ́ àbúrò.
Oh, àǹtí mi, ẹ ṣé.
Mo ní kó pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Pẹ̀lẹ́ o àbúrò, pẹ̀lẹ́. Tó ó yẹ kó ṣe yẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí mo sọ owó mi dà. Owó mi kọ́ kí ló dé ọmọ ṣe máa ń ṣe báyìí náà? Ẹ̀rọ ìrànṣẹ́ máa dá gbogbo nǹkan ayé yìí, ẹ̀rà kí ni ẹ̀yà ní sọ̀ gba ẹ̀yà ní sọ̀ àwo ẹ̀rà gbá ara gbọ́ á fún yín tán ẹ̀ ní dáwọ́ yàn padà fún yàn. Ṣọmọ yìí $2 ń sọ ń sìn ṣá.
Àǹtí mi, ẹ ṣáà mọ̀ pé mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ni. You know, ẹ kò fún mi time, máa sanwó yín náà, àǹtí. Tí màá ṣiṣẹ́ ńkọ́, kí ló máa ṣẹlẹ̀?
Àbá
Tí màá fún yín mi fún yín náà nìyẹn náà.
Àbá fẹ́ lu ẹ̀ pa.
Ẹ fi máa ṣẹ̀gbọ́n fún mi.
Ó ti gba ibi tí máa ń dùn ẹ́ kékeré. I will beat you mercilessly.
Ẹ máa fi ṣẹ̀gbọ́n fún mi náà ni.
Aunty, ẹ kú jókòó ma.
How are you, ìyàwó mi?
Fine, thank you, ma.
Ó ga jù.
So, kí lẹ lè fẹ́ jẹ lẹ́ẹ̀kan? Ẹ mọ̀ nítorí pé mò ń béèrè lọ́wọ́ yín ní àti kan. Ẹ̀kọ́ ẹ̀ dá mi lóhùn. Ìsìn tí ọbẹ̀ rẹ̀ ti jìnnà ń sìn, ṣé kìí sẹ́ẹ̀ mi?
Kí lẹ ṣe?
Your favourite ma. Ẹ̀fọ́ rírò.
Ọ̀nà ọ̀gbìn mo like ẹ̀fọ́ rẹ̀.
Mo mọ̀ náà.
Kí làwọn á fi jẹ́ báyìí?
Poundo yam. No, no, wheat.
Wheat.
Mo mọ̀ yín dáadáa.
I think wheat is good.
I know you. So, I just lọ get table ready.
All right, darling. Okay. Ṣe ìyá o. Rọra o.
Oh, are you okay?
Yes, I'm fine. I'm fine.
Okay.
Thank you. Thank you.
Àǹtí mi.
Okay, okay. Bí a kò bá mi fi sí
Africa Magic àbí?
òfin.
Remote control.
Lọ́wọ́ lọ́wọ́ fi mọ́, lọ́wọ́ fi mọ́ tónítóní. Welcome to my family. Irú àlá burúkú wo lélẹ̀ lọ́sàn kankan? Táyọ̀. Hello, Táyọ̀.
Àǹtí mi, ara nǹkan tó máa ń sọ nìyẹn. Ẹ má ti ń take nǹkan too seriously jù. I mean, seriously. Okay, ẹ ti wá lálàá tó ń sìn. Kí ni ẹ fẹ́ kí n ṣe? Ṣé mo lè pa bùrọ̀dá mi ni? Ẹ dá mi lóhùn.
Táyọ̀. Tèmi Táyọ̀.
Ma.
Sórí, mo lálàá, mo dẹ̀ sọ fún ẹ. There's nothing wrong with me telling you what I dreamt of. Kí tó sùn mo gbàdúrà. Nítorí ọ̀nà bá dẹ̀ ti fi hàn mí lójú àlá mi, I don't take it lightly. Mo dẹ̀ ní kí n pè é kí n bẹ́ẹ̀ sọ. At least nínú kíní tí mo rá ìwọ ni antagonist tó wà nínú àlá. Tó wá pẹ́ gbọ́n náà antagonist tó wà nínú anything ni, màá pè màá sọ fún. But he's the protagonist and I think I should just call you to tell you. And then you're not taking me serious. Gbogbo kan fún mi latitude.
Ẹ ń gbọ́ nǹkan tẹ́ ń sọ ṣá. Tó bá sọ fún yín pé mo lè pààyàn, ṣé ẹ máa believe ẹ? Ṣé mo lè pààyàn? Answer me. Ẹ̀hẹ́n. Mo ti máa sọ fún yín. Kẹ́ máa wo churches ẹ máa ń lọ, ìtẹ̀kọ̀ máa ń lọ from one church to the other, tẹ́ máa lọ from one pastor to the other.
Nǹkan tó máa ń ṣe lédè o, wọ́n máa kàn máa ń create fear síyàn ni o. Mo dẹ̀ mọ̀ pé ẹ change church recently, church wo lẹ wá lọ sìn?
Sí àná.
CNS, exactly. Ẹ gbọ́ra. Why tẹ̀sí ni màá láwọn àlá yẹn? Ẹ má máa lánàá. Mo tẹ̀ rò pé nǹkan tó serious lẹ́fẹ̀ẹ́ rẹ pè mí fún wọn, honestly nǹkan tí mo ṣe wá yẹn.
Ṣé eléyìí ò so serious kò tó torí? Tó gbọ́ ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ kò fi mí jẹ́pà òun jẹ́pà sẹ́nu jẹ́pà sẹ́nu. Yorùbá ọ̀rọ̀ mi kò lé sí kò ò fi pé yẹ kó rò. Ok, tó bá ti rò, just pray about it.
Mo ti gbọ́.
Please pray about it.
Gbàdá ẹ pè mí rò pé nǹkan tó serious kan lẹ fẹ́ bá mi sọ.
Eléyìí ò serious. Pray about it ṣá.
Ok, ṣé nǹkan mi wà tẹ́ fẹ́ bá mi sọ àǹtí mi?
Kò sí.
Jẹ́ kí n máa lọ.
Ẹ oúnjẹ tí mo wá ṣe kalẹ̀ tí mo wá ń bẹ̀ dáná.
Àǹtí, ẹ má worry, má délé màá jẹun. Kò sáà tí nǹkan mi tẹ́ fẹ́ sọ àbí? Ó ti tán àbí? No problem. Àá pè tí má délé o.
Love and peace and harmony. Àfìdígbòdì fìyàlúyà lọmọ fi ń gbé, lọmọ fi ń gbé.
Ah, nǹkan tó mọ imú lára, nǹkan tó mọ imú lára bọ̀dá mi ò dáa rárá o.
Nílé wa rèé, má lọ fara wéwá. Tó bá fara wéwá, ọ̀gá ò lè fara gbégbá. Sẹ́yìn ní mọ̀lẹ́bí àwọn bàbá lẹ́gbà. Ẹ má lọ sùn, ẹ má lọ kọlà bí ojú ẹlẹ́gbà. Yépa wọ́n ní mo lànà, mo ti dán kan wò. Kí la fẹ́ ṣe sílẹ̀ yìí báyìí, mo ti tán kan wò. Ó láta oníyọ̀, mo ti fọ́kàn mọ́yọ̀. I don't know what to do, I won't.
Hello.
Hello.
Good afternoon.
Good afternoon. How can I help you?
I'm here to see my sister.
Your sister? Who is your Oh, your Yinka sister.
Auntie Yinka. Yes.
Oh, wow. Okay. Come in.
Àfìdígbòdì fìyàlúyà lọmọ fi ń gbé, lọmọ fi ń gbé.
Very nice guy, very innocent guy. No regret. Call me anytime you feeling sorry, you know me. I know you cannot.
So what's your name?
My name is Paula.
Fola.
Yes.
What do you do?
I'm a student.
Students. Okay. What school do you go to?
Unilag, University of Lagos.
In the line. So what are you studying?
Ẹ Fọlá, kí ló ṣe mí báyìí? Kí nǹkan tó ń ṣe mí báyìí? Sọ fún mi, kí ló ń ṣe mí báyìí?
Mo wá kí ni mà.
Wá kí mi ibi tí báwo ṣé mo ṣe nàwó tó wá ń kí mi ni? Kí ló dé tó pè mí kó tó máa bọ̀?
Ah ah. Mi ṣẹ̀ṣẹ̀ máa ń pè yín.
Ẹ mo mọ bọ̀ tó yẹ kó pè mí kó tó máa bọ̀ náà. Ah, ó yẹ kó pè mí.
Ṣé ni yóò dùn bẹ́ẹ̀ ṣe rí mi ni?
Èyí ah gidi gan-an. Ó fẹ́ mọ bínú mi ṣe dùn tó. Àmọ́ next time wàá pè mí kó tó wá. Ìjọba ti change, gbogbo nǹkan ti yàtọ̀. Wà máa lọ, wà máa lọ.
Ah ah, àǹtí mi.
Wà máa lọ náà. Adé máa sọ bó ṣe ń lọ yẹn. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ẹ a máa sọ̀rọ̀, ẹ a máa sọ̀rọ̀, ṣáà máa lọ, máa lọ. Next time tó bá fẹ́ wá kó pè mí, in fact máa pè é ṣùgbọ́n ẹ̀hẹ́n bá mi kí mọ́mí o.
Okay, ma. Yes, ma.
Ó dàbọ̀ ẹ́, máa send owó mọ́tò sàkáùntì ẹ̀ ṣùgbọ́n ó dà ọ̀.
Yes, ma. Okay, ma. Yes.
Welcome to my family where there's love and peace and harmony. Àfìdígbòdì fìyàlúyà lọmọ fi ń gbé, lọmọ fi ń gbé.
Gbọ́ mi, bá ṣe ṣe nílé wa rèé, má lọ fara wéwá. Tó bá fara wéwá, ọ̀gá ò lè fara gbégbá. Sẹ́yìn ní mọ̀lẹ́bí àwọn bàbá lẹ́gbà.
Tó yí ẹ bí mo ṣe ṣàlàyé fún ẹ, tó bá ti débẹ̀ kó pè mí ẹ́.
Ẹ má lọ sùn, ẹ má lọ kọlà bí ojú ẹlẹ́gbà. Yépa wọ́n ní mo lànà, mo ti dán kan wò. Kí la fẹ́ ṣe sílẹ̀ yìí báyìí, mo ti tán kan wò.
Ok, so máa lọ ṣe bí change mi ṣì kù lọ́wọ́ ẹ̀.
Ó láta oníyọ̀, mo ti fọ́pọ̀ mọ́yọ̀.
Bóyá kíkíkí onírálẹ̀ rálẹ̀ kí ló mí ìbà rálẹ̀ rẹ̀?
Do àwọn lè sá lọ.
Adúrú ₦5,000 tí mo kó fún ẹ lánàá. Ó dá o, ọ̀gá adé yá mi, tó bá dé màá fún ẹ. Ah, mo ti sọ tẹ́lẹ̀. Ó máa ń ṣe bíi kìíní.
Wá wá wá, má tí ì lọ.
Mọ́mì, ẹ ra mà.
Ẹ pẹ̀lẹ́ o.
Ìwọ ń tẹ kí ló tún wá ṣe?
Ẹ so tòótọ́ ló lé àbúrò ẹ̀ dànù.
Ah ah.
Wọ́n lé mi bí olè ni.
Will you keep quiet? Kí ló mí ìbà mo lé ẹ dànù bí ajá àbí mo lé ẹ bí olè?
Ṣé mo parọ́ mọ́ yín? Ṣé lè mi bí olè ni?
Will you shut up? Àmọ́ mọ̀ kí ló dé tó ṣe wá ń parọ́ mọ́ mi tẹ̀lé ń believe ẹ̀? Ṣó ṣe ń wá sílé mi ni? Kò ṣàṣẹ ń wá sílé mi.
Ṣe bóun ló béèrè sí wípé ṣó padà ni?
Mọ́mì, ó yẹ kẹ́ bèrè lọ́mì pé kí ló ṣẹlẹ̀. Má dẹ̀ ṣàlàyé fún yín. Àwọn nǹkan kan ló ń ṣẹlẹ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí tí mo dẹ̀ wò pé mi ì fẹ́ kó wà ń bí. Tó bá ti yá, màá wá ṣàlàyé ẹ̀ fún yín. Nǹkan tí mo sọ fún nìyẹn náà.
Kí ni o?
Kódà gan mo sọ pé màá send owó mọ́tò sí àkáǹtì ẹ̀ fún.
Ẹ̀yin méjèèjì fẹ́ sọ ọ̀rọ̀ yín di ọmọ inú àwùsá.
Mọ́mì mi, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká wọlé ká ti lọ sọ́nà.
No, mi ò wọlé o. O ti lé ọmọ, o ti lé àbúrò ẹ̀, o dẹ̀ ti lé mi náà nìyẹn.
Mọ́mì mi lé yín.
Kò sí wàhálà. Continue, ṣó ti gbọ́?
Mọ́mì, mọ́mì, ṣé ẹ ti ń lọ nìyẹn ni?
Jẹ́ ká lọ.
So ó wá parọ́.
Tó bá fara wéwá ọ̀gá ò lè fara gbégbá. Sẹ́yìn ní mọ̀lẹ́bí àwọn babalẹ́gbà. Ẹ má lọ sùn, ẹ má lọ kọlà bí ojú ẹlẹ́gbà. Yépa wọ́n ní mo lànà mo ti dán kan wò. Kí la fẹ́ ṣe sílẹ̀ yìí báyìí mo ti tán kan wò. Ó láta oníyọ̀ mo ti fọ́pọ̀ mọ́yọ̀. I don't know what to do, àwọn ò lè sá lọ.
Welcome to my family, where there's love and peace and harmony. Àfọwọ́wọ́ lọ́wọ́ fi mọ́, lọ́wọ́ fi mọ́ tónítóní.
Sir, on behalf of all the staff, I would like to welcome you to Landmark.
Welcome to my family, where there's love and peace and harmony.
We're so happy to have you here, and we look forward to working with you.
First of all, I would like to thank God for making this day possible. And secondly, I would like to thank you for your encouragement and your advice. All along, you've been telling me to come home, assume this office and all that and all that. Thank God. If not for you, maybe I won't have been here today as the MD of this business empire. Appreciate you once again. Then thirdly, thank you so much for giving me a warm welcome. I'm back home. It's good to be home, you know what I'm saying? Come on!
No, serious.
Bad man.
Bí wọ́n ṣe ń sọ sà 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 ó ń dùn mọ́ ẹ àbí?
I'm telling you, man,
Àyẹ̀wò náà ti ṣe bí ọ̀gá.
it feels cool to sit on the high horse and act like the real boss.
Àwọn ti ní ọ́fíìsì, o ti ní staff, kí ló tún kù?
I seriously, it feels good to be in charge. I have a lot of staff, working with me. And anything I want
Right there.
at the top of my fingertip is at my disposal, you know what I'm saying? If I want the booty, I will have the booty.
Àmọye ìgbà tí mo lè ń sọ fún ẹ pé kó wá sí Nàìjíríà tó ń ṣakọ tó ń ṣakọ, ìwọ náà dẹ̀ rí báyìí. Ẹ́ orí everything, anything, everything you wanted right here.
Yeah, you know, Nigeria is the best country, you know what I'm saying?
I'm telling you.
Ever since I've been around, I've been having fun. I've been eating every African dish I have to eat for. You know what I'm saying? So it's all good. Yeah, like that. I'm feeling it. I think we need to celebrate this.
Of course.
Now take me to that spot where those girls twerk.
Trust me.
I want to see some booty.
Sori wàá rí búrì ó máa sú ẹ. This is Nigeria, man.
Mm-hmm.
Lagos. Ah.
I'm feeling it.
Má worry, mo fún ẹ ní another 3 months. Sori gbogbo irun yẹn tó black yìí, ó máa funfun wá ní Nàìjíríà yìí.
How? How?
Ah. Ó lọ bí Obama. Ìgbà tó bàbá di president. Fine boy looking, looking sexy.
Oh, it's all good.
Ìgbà tó máa kúrò mẹ́ kí ló ṣẹlẹ̀, ó darúgbó.
I got you. I got your point right now. But I tell you this. I'm here in this office. I'm here to change the game. And there's no how we can change the game unless we change ourselves. I'm taking this business to the next level.
She dey wind up, she dey wind like say na she said, and you know the soldier man go live cadet.
Eh?
Child, I go need patience. She went down and I nearly fainted. She running back like say she dey pay debt. Wait first, I must say you are the angel. We never date yet, I'm planning engagement. What's your bride price? I start the payment. How can I come round to find the parents? Hello, damsel, you need to answer me the question.
Cheers, darling.
Yes, baby.
Don't place your focus on your future. What's wrong with you? First back and beginning. Check it up. DJ K-Wise, what's up?
Ìlú yìí máa gbà ní sẹ́.
Thank you, sir.
Ah! What name are we going to call him?
I don't know. Whatever name you choose.
But Junior must be there.
Why would you say him?
No, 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 no. There must be Junior there.
Why? No, who told you that?
There must be Junior there. Hang on.
What if it's a she? And I'm so sure it's going to be a she anyway.
Then we'll call her Junior.
Yes, yes, so.
Yinka Junior. Eh? Ẹ jọ.
Hmm?
Yeah. Ah, ah. Yinka, ó mà ti bínú gan.
Eh? Ah, ah, mo bínú gidi gan ni o. Hi.
Hey! Tima!
Hi.
Tima! Hey!
Hello.
How you doing?
What is the occasion?
Tima! Guess, man. Oh, need like to guess, Tima.
What? You know I don't like guessing.
You Are going to be an uncle.
Yes.
Ah! I need to get to the class.
Congratulations.
Man.
Congratulations to you too. You're going to be an uncle.
Dance, dance, dance. I'll join you now.
Mm-hmm. Yeah, join me, join me, join me. Feel free. Feel free.
Yeah. There you go.
Ṣebí máa lẹ̀ mọ́ jó ni. This is the time to show yourself.
Yes.
Oh, so I'm going to become an uncle.
You are going to be an uncle.
Yes, I'm going to be an uncle.
Oh, shit.
All right.
Cheers.
Cheers.
Cheers. All right, let me see your steps. Let me see your steps. Let me see your steps.
Yeah.
Mm?
You're not dancing.
Oh, yeah.
Even the music is slow. Ah! Daddy. Daddy. Eh? Mommy. Mommy.
Uncle, uncle.
Uncle. Uncle. Hey. Hey. Mm.
Man, this is so obvious. This is your baby. Can't you see that?
I am not 100% sure.
Don't even come at me like that. You told me they've been married for like 4 years, right? No child. You came along not less than a year ago, right? Now a child is on the layaway. It's a simple arithmetic, nigga. You know what I'm saying?
Máa gbọ́, ká tiẹ̀ sọ pé èmi mo ní ọmọ. What am I supposed to do?
What are you supposed to do? What are you supposed to do? The question is, do you want this baby?
Do I want this baby? What kind of question is that?
It's very simple, just like 1, 2, 3. Tayo, do you want this baby?
James! Máa gbọ́ nǹkan tó ń sọ now. Listen, man, it's not about if I want this baby or not. Kẹsẹ̀ wàá sọ pé èmi mo ní oyún yìí. Èmi kọ́ ni mo ní ẹ tí ó ń gbé oyún yìí.
You're shouting.
Ọmọ
You're yelling. This is an office, man.
James, etí wo ló fẹ́ bá mi gbọ́? Bí mo fún ìyàwó ẹ̀gbọ́n mi lóyún. Eh? Wọ́n bí mi question, do I want this baby or not?
Now the thing is, do you want this baby or you're ready to throw this baby away just like that? That is the question.
It wasn't mine to begin with. It wasn't mine to begin with.
Oh, God. Calm. Man, calm down. Tayo, I'm your friend, right? And you can trust me. This is what you're going to do. You're going to call this woman, sit her down and tell her the same thing we have been saying since.
Sit her down and say what?
Tell her this conversation we are having right now.
James,
Yeah.
do you know the implication of what this would do to our family?
And do you know the implication of throwing one's child away? Just like that.
Wọ́n ní mo lànà mo ti dán kan wò, kí la fẹ́ ṣe sílẹ̀ yìí báyìí mo ti tán kan wò. Ó láta oníyọ̀ mo ti fọ́pọ̀ mọ́yọ̀. I don't know what to do, àwọn lè sá lọ.
Welcome to my family, where there's love and peace and harmony. Àfọwọ́wọ́ lọ́wọ́ fi mọ́, lọ́wọ́ fi mọ́ tónítóní.
How can you be so sure?
Ọ̀rẹ́, I am 100% sure. Ṣé ní gbogbo test a ṣe lọ́sípítù, ó fi hàn wípé ọkọ mi ló ní problem lára.
Kò dẹ̀ mọ̀.
Jọba, wo ló ṣe fẹ́ mọ̀? Ṣẹ́ni tí ò ń sin lé, èmi ni máa ń padà lọ sí hospital lọ gba gbogbo result test.
Ẹ̀hẹ́n. Kò dẹ̀ sọ fún un.
Tolú, why are you talking like this now? Ẹnu wo ló fi ń sọ̀rọ̀ ẹ̀? Ẹnu wo ni mo fẹ́ fi sọ fọ́kùnrin pé àtọ̀ ẹ̀ ò lè di ọmọ? Ṣebí mo kàn ká ọ sára, mo dẹ̀ ń pray pé kí ìyanu Ọlọ́run ṣẹlẹ̀. Ọ̀rẹ́ mi, kí ni kì í ṣe?
Kí ni kò ṣe?
Ìnà.
Ọ̀rẹ́ ò fẹ́ yé mi o. Nígbà tá à ń sọ pé kíní máa ṣẹlẹ̀, òní kò ní ṣẹlẹ̀, ó dẹ̀ ti wá ṣẹlẹ̀ nìyẹn.
Babe, ìyẹn ni mo ṣe ń béèrè pé kí ni kì í ṣe ọ̀rẹ́ mi, ṣé kì í sọ fún bàbá ọkọ mi pé òun ni mo lóyún?
Pẹ́pẹ́ mi sùn. Pẹ́ mi sùn, kí ló ń ṣe ẹ̀ náà? Ṣé ṣe bí ọmọdé báyìí? Ẹ́ ìwọ tó gbọ́n gbọ́n tó lọ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé yóò ṣe sọ jáde ni? Wo bẹ́ẹ̀, nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. You understand? So bó ṣe wà yẹn, iṣẹ́ onú ẹ̀kú ni o. Torí àbúrò ọkọ ẹ̀ yìí bíi miracle ló jẹ́ fún ẹ. So bó ṣe wà yìí, you just keep it to yourself. Má jẹ́ kí anybody gbọ́ o. Àìjẹ́ bẹ́ẹ̀, ó fẹ́ fọwọ́ ara ẹ̀ báyìí, ó fẹ́ fi tirẹ̀ síta ni. So don't just say anything. Shush.
Ó mọ èmi kò ń wò wí.
Mo ti gbàgbé, darling. Tó bá rí rice tí mo sè fún ẹ, tó bá rí delicious rice tí mo sè, chicken yẹn, mo bẹ́ẹ̀ grill ẹ̀ ni. The juice, o lè believe it. Nígbà tó ti ń yọ block, a jẹ rice. Mo ń bọ̀.
Welcome to my family, where love and peace and harmony. Àfọwọ́wọ́ lọ́wọ́ fi mọ́, lọ́wọ́ fi mọ́ tónítóní. Welcome to my family, where there's love and peace and harmony.
Ah, what's up? Guess ẹni tí mo ṣe bá sọ̀rọ̀ tán lórí fóònù. Ẹ̀gbọ́n ẹ̀. Ará ilé ẹ̀. Ó tiẹ̀ mọ nǹkan tó ń bá mi sọ lórí fóònù. Òun ò ní lè wá lélẹ̀ ni o. Torí òun lọ sí Abuja as usual. Like I care. Eh? Ìgbà tó wà nílé gan-an jọ nítorí Ọlọ́run kí ni ìwúlò ẹ̀ lẹ́yìn tí ò wúlò tí ò ní nǹkan tó ń ṣe fún mi. Wọ́n rojú òṣì. Ó ń pẹ́. Ish.
Who is the father?
Who is like, and I don't understand.
Ó gbọ́ nǹkan tí mo sọ. Ta ni bàbá ọmọ tó wà nínú ẹ̀?
Like, what sort of a question is that? Your brother, of course.
Liar! You are a liar. You are a liar. Onírọ́ ni ẹ́. Ah ah. Ṣé o rò pé ọdẹ ni mí ni? Ẹ́ o rò pé mi ò ní figure it out pé èmi ni mo ní oyún yẹn? Dá mi lóhùn.
And when you're talking to me, you talk to me with respect. I am your elder brother's wife. Huh? Like, are you alright? Are you not? Ṣé kìí ṣe pé bóyá o ṣe smoke kankan tó ń sìn àbí o mọtí yó? Because bí mo ṣe wọ̀ yìí pẹ̀lú bóyá sọ̀rọ̀, you are definitely not alright. Because definitely you cannot be alright to be talking to me like you're not alright.
Listen to me. Listen to me. And listen carefully. So this is how it's gonna work out. Mi ò ní sọ fẹ́ gbọ́n mi o. Eh? Mi ò ní sọ fún wọn right now. Má jẹ́ kó bímọ ẹ̀ tán. Tó bá bímọ yẹn tán, má wá sọ fún wọn. Má wá gba ọmọ tèmi. So, for the meantime, I am the head of this family. Ṣé ò ń gbọ́ mi? Èmi ni mò ń pàṣẹ nínú ilé yìí. Nǹkan tí bá ti sọ ló máa ṣe. Tí bá pè é lẹ́ẹ̀kan, wà dáhùn lẹ́ẹ̀mẹ́ta. Okay? Tí bá pè é, even tí o bá wà pẹ̀lú ẹ̀gbọ́n mi, wà wá dá mi lóhùn. Tí o bá ṣe nǹkan tí mo fẹ́, I will destroy you. Okay? Let me make myself clear. Now get on the bed.
I'm coming.
Sweetie, mo ti fẹ́ máa lọ.
Yes, honey. Oh, you're set.
Ó yẹ kí n ti máa lọ báyìí, kí n má lọ late.
Okay. Oh, yes. There.
Ó yẹ kí n ti máa lọ báyìí, kí n má lọ late.
Set. Yes, darling. You know you're very cute.
Mo mọ̀, ìjọba ìfẹ́ mi náà nìyẹn.
Yeah, báwo ló ṣe mọ̀? Nǹkan tó kọ́kọ́ attract mi sí ẹni pé ah, bọ̀bọ́ yìí dùn gan gidi gan ni.
Gbà ọ́.
Yes, darling, you're all set.
Ìpínyàn yẹ kó bọ́sùn báyìí o. Yẹ try ẹ báyìí.
Èmi náà ni mo fi ìdẹ̀ tó tó yẹn. Yeah, perfect.
Báwo ṣe rí? President ló.
Too sweet alone.
Ẹ ṣe gan. See Maria later.
All right, darling.
Hmm?
Have a nice day.
Kó tọ́jú ra o.
All right, bye.
Okay. Michael, jálọ.
Okay, bye-bye, darling. Love you. Eliza. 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 Ah, bó lọmọ ìgbà lọ. Eliza. Ah. Eliza. What? What is going on here?
Ọlọ́run ayé mi bàjẹ́.
Kí ló rò pé ń kọ́ wọn bíbà? Ó dẹ̀ sì ń wò mí. Get out, John. I said get out.
Àǹtí
What? Auntie, what? Kó sì jáde. Sense.
mo kú. Àǹtí àwọn ti dárò ó ló jẹ́ kí n lọ fáwọn jẹ́ kí n.
No, you know who? Listen to me. Kò lè ṣe nǹkan fún ẹ. Kò lè ṣe nǹkan. Má worry.
Tèmi bá.
Ṣe bó tún mo ní màá rí ẹ. Tó bá lé ẹ, màá rí ẹ. Don't worry. Let me finish. Okay. All right. Oh, let me finish.
Martins, fáìlì inventory ìjọba ń kó wájọ. Yeah, méjèèjì. Ó ṣe. Topsy topsy. Ah, kí ló ń ṣe?
Kò sí nǹkan kan, mo wà okay.
Ó wà òkè bíi ti báwo, bó ṣe ṣojú bí oúnjẹ tí ò jiná. Kí ló ṣe ẹ́?
Anyway, I am not fine. Mo ti ń notice pé mo ń feel feverish láti àná. But I'll be fine. It's okay.
Ṣé o máa ń bì lẹ́ẹ̀kọ̀kan?
Not really.
I don't really bí ti báwo. Is it that you're vomiting or you're not? Ewu ń bẹ̀.
Òye kan máa ń kọ mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni, but I'll be fine. Don't worry about that.
Wow. Sọpẹ́, ṣé kìí ṣe pé olóń ṣá?
Mm?
Yes now.
No, irú kí nìyẹn? Mo ṣe máa sáré lóyún bẹ́ẹ̀ yẹn, kò possible.
Ìgbà mélòó? Okay, ṣé o ti ṣe test?
I'll see you later. Mo ní nǹkan tí mo fẹ́ lọ ṣe lórí table. Okay?
Okay.
Bye.
Ṣé kìí ṣe ọmọ yẹn tí ló ń ṣá?
Àǹtí ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kí ló ń bẹ̀ mí fún?
Ẹ ṣáà má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi mọ̀ mọ́, ẹ jọ̀ọ́ má bínú.
Kí má bínú pé kí ni?
Ẹ má bínú fún kíní tèmi àti bọ̀dá Táyọ̀ jọ ń ṣe.
Eliza,
Má.
ṣé mo fìyà jẹ ẹnu lé? Nǹkan tó bá wọn ẹ̀kọ́ ló máa ń jẹ ni. Gbogbo aṣọ tó ń wọ̀ sára ta ló rà fún ẹ?
Ẹ̀yin ní.
Ìgbà tó sọ fún mi pé ó fẹ́ lọ sí yunifásitì, kí ni mo sọ fún ẹ?
Ẹlẹ́ máa rán mi lọ.
JAMB tó kọ ta ló rà fún ẹ?
Ẹ̀yin náà ni.
Then why? Kí ló dé tó ń ṣe ìrànú?
Mo wọ́n promise mi pé àwọn máa
Màmá rẹ̀. Good. Ọmọ kan tó wá ṣẹlẹ̀ ń sìn. You go inside your room and pack everything you came into this house with. I just take everything and get out of my house. I said, go in there. You are leaving my house today.
Àǹtí, kò síbi tí máa lọ.
I don't care. Ọmọ kókò síbi tó máa lọ ló ń ṣèrànù. Tó ti fi sẹ́. I said, go and pack your things and leave my house right this minute.
Kó lọ anywhere.
Pack your things and leave my house right.
Kó lọ anywhere. Why tó ṣe ń sunkún náà? Look at me. Kó lọ. Èmi ni mo make decision nínú ilé yìí.
Pack your things and leave my house right.
Go back into your room. Why tó ṣe ń sunkún náà? Kó lọ. Why are you looking at her? Go back into your room, my friend. Kó lọ anywhere. Looking at her. Go. Why are you looking?
A very nice guy, mo fẹ́ help ẹ ni. Very innocent guy, mi ò lè gbẹ́ call me, call me. Anytime you feeling sorry, mommy, I know you cannot handle it. 'Cause the rich also cry when the pain multiply.
Ìyàwó mi. Ah! My baby.
My
Àmọ́ ní láti máa tọ́jú báyìí o.
Àbí.
Ìfẹ́ kó rẹ̀ rárá rárá.
Thank you, honey.
Ẹ̀fọn gbọ́dọ̀ ẹ̀fọ́ kan báyìí o. Nothing must touch you. And the baby. So mo ní ká bí Junior sí báyìí. Ṣé ká lọ sí US àbí ká lọ sí UK? Èyí ló máa prefer.
Amẹ́ríkà ni o.
Àbí?
Bẹ́ẹ̀ ni, bọ́ ká tó lọ sí Amẹ́ríkà yẹn, àwọn kò lọ Dubai.
Yes o, fún shopping.
Ẹ nà àwọn jàlámí àwọn yẹn.
Ah, ó dẹ̀ rí yẹn sọ o.
Máa wọ̀ ń sìn.
Yeah.
Stage tí mo wà.
Yes o. At least wọ́n gbọ́dọ̀ mọ̀ pé yes, mo ti ready. Mommy in the making.
Yes, darling. Daddy in the making.
Darling, o ní láti bínú sí mi o. Ṣòro gbogbo àwọn ìwà pálapàla tí máa ń wù yẹn. Past tense ni o. O ní láti dáríjì mi o. Ṣùgbọ́n ìgbà míì àwọn ọmọkùnrin a máa ń hùwà mi tiẹ̀ lè explain ẹ̀. So àwọn late coming láti ibi iṣẹ́ yẹn over the bar ni o. Àwọn meeting wọn yẹn ti máa ń fix láti 6, 7 ká tó parí, a máa wọ bíi 12. Ẹni tó lè wá fún meeting mi bíi 12 o'clock lọ́sàn-án, ó ti ṣe o. 4 o'clock, 4:30 tó bá pẹ́ jù, ó ti délé. Ah, serious. Then àwọn time tó máa ń jí pé ó fẹ́ máa gbómi kaná, wọ́n fẹ́ máa dáná, wọ́n fẹ́ máa ṣe gbogbo ẹ̀. Tí bá ti wá lé báyìí, tó bá ti late, tó wá pẹ́ jù, a máa lọ jẹun ta ni o. Ah, yes o.
Are you serious?
Ah, yes o, mi lè máa fẹ́ wàhálà o. You know? Then Papi T gan, wọ́n ní ọmọ bá mi sọ̀rọ̀ gan. Ó ní ah, stage tí àǹtí wà báyìí ń ṣe wọ, máa wá late náà, máa tọ́jú ẹ̀, máa ṣe ẹ̀, máa ṣe ẹ̀, gbogbo àlọ́ máa bá mi sọ. Bí pé èèyàn ń fa etí ẹ̀gbọ́n ẹ̀ ni.
Bàbá ọkọ mi nice.
Àwọn náà ẹ̀gbọ́n. Àbí yóò bá tí ìyẹn parọ́. Ah!
Ọlọ́ṣọmọlúwàbí.
Àbí? Ah! My baby. Ah!
My sugar.
Junior, junior. Ṣúrẹ̀, nbo, nbo, nbo. Báwo ni?
Ó fà mí.
Ah, báyìí kò fà yọ. Ah, rọra o, rọra o. Ah, kò tí ì jù náà. My baby.
Excuse me. Uh-uh. Come. Do you think you can just use me and dump me? Hell no. Ní gbogbo nǹkan tí mo ti ṣe nínú life ẹ̀. Mo sọ fẹ́ pé mo fẹ́ change apartment mi. Ó ní o ti gbọ́. O promise mi ní mọ́tò. Mi ò rí nǹkan tó ṣe nínú gbogbo ẹ̀.
You know, of what value are you to me?
Oh, really?
Yes, of what value? Olùfẹ́ gbalé, o dẹ̀ fẹ́ change mọ́tò, o fẹ́ ra bàtà, o fẹ́ ra aṣọ. Of what value are you to me? Oh, wúlò fún mi now. What do you do? Kí ló máa ń ṣe fún mi? Tọ́pẹ́.
So, I don't deserve it.
You don't deserve it. Olùfẹ́ gbalé, o fẹ́ change mọ́tò, àbí kí ló fẹ́ ṣe? O fẹ́ Tọ́pẹ́, ìdánwò tí mo fún ẹ gan, o tún fail ẹ̀.
Shut up! Kò gbẹ́nu òṣè dànù. Wá dúró síbi tó dé yẹn. I could not give you what? Tell me if your eggs are working. Ó yẹ kí n ti bímọ fún ẹ by now. Mo bá mi sọ jack shit.
Tọ́pẹ́. Kí ló sọ lẹ́nu yìí ná?
Ó gbọ́ mi dáadáa. Ọkọ lọ bí gọ́gùn. Wá aṣọ fẹ́ gbọ́. Mi ò kí ń ṣe àgàn. Ìwọ gangan ní àgàn. Ìwọ gangan ló lè bímọ mọ́. So má rò pé bí abébì ni mi àbí mi mọ̀ nǹkan tí mò ń sọ.
Oh no, you need to check yourself.
Oh really?
Of course, because ìyàwó mi tó wà nílé, ó ti lóyún, mi kan sọ fún ẹ. Ó ti lóyún, she's 3 months pregnant.
I just didn't let you know. So you need to check yourself.
Now I can see that you are a big fool. Yeah, big fool òun ni ẹ́.
Tọ́pẹ́.
Yes.
Èmi náà.
Ṣo fẹ́ gbọ́? Oyún tí ìyàwó ẹ nìyẹn, I am very sure pé ìwọ kọ́ ló ní. Á dáa kó lọ́lé kó lọ bèrè lọ́wọ́ ẹ̀ pé bó ló ti gbé oyún wá. Ìgbà tó jẹ́ pé every time iṣẹ́ iṣẹ́ iṣẹ́. Test tèmi àti ẹ lọ ṣe the other time. O ò bọ́dà láti béèrè result ẹ̀ lọ́wọ́ mi. Abó béèrè? No. Doctor jẹ́ kó yé mi pé èmi ò ní problem. Pé ìwọ gangan ló ní low sperm count. Pé o ò lè bímọ. So ìyàwó ẹ lọ bèrè ibi tó sì rí oyún.
Tọ́pẹ́, that's just about it, okay? I've had enough. You are fired. Call office me.
Calm down, Mr. Man. Mi ní mi ò ní fi ọ́fíìsì ẹ sílẹ̀. Kí ló ní? Tell me, kí ni èrè ọ́fíìsì ẹ gbogbo owó tó ní tó ò ní ọmọ tó máa jèrè ẹ̀ later in future? Máa fi sílẹ̀ o. And you too, you are fired. Because mi ti ẹ̀ wá nìkan tí mo fẹ́ fi ọ́fíìsì àtiwọ́ fúnra rẹ̀ ṣe. So to hell with you.
So whose baby is she carrying? Could this be true? So tí Yínká máa ti lóyún tó ṣe tèmi, ta ló fún lóyún? Who's responsible for her pregnancy? Who's responsible for her pregnancy? Ta ló fún lóyún? Ah!
Ṣẹ̀san, based on the test tí mo ṣe fún ẹ, chance pé o lè fún obìnrin lóyún is less than 10%.
Wálé, ṣoṣo.
Ṣẹ̀san, I'm your family doctor. Kò dẹ̀ ń ṣe ní kí n ṣànà. Mo mọ̀ pé ó máa hard fún ẹ láti believe, but wọ́n láti calm down ni. Nǹkan tí result sọ fún wa nìyẹn, but àtọ́ Ọlọ́run náà, àmọ̀kọ́ tó Ọlọ́run lè padà ṣe lẹ́yìn yẹn. But the result of the test is less than 10%. That's the chance you have.
So tí n bá lè fún obìnrin lóyún.
Yeah. That's it. So you just have to calm down. Just calm down.
Ah!
See, go. Láti mo ṣe testing, I didn't know everything. It was like, what is not that ṣe sí? Huh? It's okay, it's okay, it's okay, it's okay. Ṣẹ̀san, it's okay now. Ah, it's okay, it's okay, it's okay, it's okay, it's okay.
So bí mo ṣe wà tí n bá jáde, màá máa ríra mi gẹ́gẹ́ bí ọmọkùnrin tó ń ṣiṣẹ́ tí kì í wà pa tó lè múná dóko. Àṣé mi lè fún bí lóyún? I'm useless. Ìtumọ̀ ẹni ẹ̀ náà, mo useless. So ìbéèrè tó wà bẹ́ẹ̀ ni pé tí n bá wá lè fún obìnrin lóyún, báwo ni ìyàwó mi ṣe lóyún? Àti pé Tọ́pẹ́ tó lóun lóyún fún mi lọ́fíìsì. Ah! Òótọ́ dẹ̀ ni o. Wọ́n ní tí omi bá ti pẹ́ lẹ́nu, á di tọ́. Tó ń ṣe mí yìí kì í ṣe ọ̀rọ̀ ìta o. Inú ilé ni o. Ó dà pé kòkòrò tún jẹ mí báyìí. Àṣé inú ẹ̀fọ́ gangan gangan ló wà. Ṣẹ̀san tí ẹ bá ẹ, tí ẹ bá ẹ. Sọ àbá rẹ̀.
Important. Mi lè fún obìnrin lóyún. Ah! Ah, ah, ah. You know, ó yẹ kí n pa ẹ méjèèjì. You, my brother, and my wife in my house, and I didn't notice. Let me ask you, was this on my bed?
Ṣó matter ni? Ẹ dá mi náà. Doesn't matter. But you're rebel láti ṣe tàbí inú kitchen or better yet on the couch. Doesn't matter.
Tayo, if I hear one more word from you,
Ẹ máa ṣe kí ni? Brother mi, ẹ bá dán rẹ̀ wò, you have yourself to blame. Kí ẹ fẹ́ ṣe?
So you're telling me it's my fault? Bó bá yàwó mi sùn títí tó fi lóyún, it's my fault?
And thank God she got pregnant. Thank God she got pregnant. At least mo ṣe nǹkan tẹ́yìn ò lè ṣe. At least ẹyọ kan ní èmi àti yín máa continue orúkọ family. Eh?
You know, I ought to kill you, but no need. Tayo.
Yeah, please. You wanna have your cake and eat it too?
You know, there's no way I will not kill you. But kò necessary. Gbogbo ayé máa gbọ́ bí mo tẹ́ ẹ ṣe. You want both of you?
Yes! Ẹ máa kí ló máa ṣe? Ẹ máa gbé mic. Ẹ máa lọ announce pé kí ló ṣẹlẹ̀ pé ẹ̀yin ẹ lè fún ìyàwó yín lóyún, àbúrò yín ló fún ìyàwó yín lóyún. Ẹ lọ announce ẹ fún gbogbo ayé. Ká gbọ́ nǹkan tó máa sọ́n pa yín. You're to be ashamed of yourself.
You are a bastard.
Okay.
Ọmọ àlè ni ẹ́.
At least your wife kept it in the family. At least ọmọ yìí ẹ̀jẹ̀ yín ni. Congratulations. You're going to become an uncle. So let me tell you guys how this is going to work. Kí ni simple now? Ẹ máa sọ fún àwọn èèyàn pé ìyàwó yín travel out, ó lọ bímọ. Tó bá dẹ̀ ti bímọ náà tán, kí ló máa ṣẹlẹ̀? Máa gba ọmọ tèmi. And then you have your wife back. And then you guys will be happy once again. Ìwọ tó bá dẹ̀ wù yín, kẹ́ ẹ sọ fáwọn èèyàn tó bá ń béèrè ọmọ lọ́wọ́ yín, kò kàn mí. But jẹ́ wá sọ fún yín ní kankan, brother mi. Tí ẹ bá try anything, tí ẹ bá ṣe nǹkan tí ò yẹ kẹ́ ṣe, ẹ máa kàn àbùkù tí ò yẹ kẹ́ kàn. Mo sọ fún yín. But ẹ bá cooperate pẹ̀lú mi, everything might go smoothly. Eh? And then all of us will be family again. This is going to be so much fun. So much fun.
Ṣẹ̀san, wáyé jẹ́ kí ẹ̀kọ́ máa dẹ́rù báyìí nínú ilé ẹ̀ tí ó fún ọwọ́ rẹ̀ kọ́ ẹ̀ náà.
Kọ́lé, ọ̀rọ̀ yìí ti sú mi. Ó ti sú mi. Ó bìlí pé sáà tó ń tẹ́tì mi ṣá. Ó lò máa yẹ tú gbogbo ẹ̀ kí gbogbo ayé gbọ́.
Kí ló fẹ́ tú? Kí ló fẹ́ tú tó ń dẹ́rù báyìí? Kí ló wà lábẹ́ ohun tó ń dẹ́rù báyìí? Ṣẹ̀san, kò sí kankan tó máa ṣe báyìí kẹ́rù báyìí.
Kí ló wá fẹ́ kí n ṣe báyìí sí? Ọ̀nà mo fẹ́ gbà. Ọgbọ́n mo fẹ́ dá sí. Ọ̀nà mo fẹ́ gbà. Ọgbọ́n mo fẹ́ dá sí. Kí ló fẹ́ kí n ṣe?
See,
Ọ̀rọ̀ yìí ti sú mi mẹ́.
Ṣorí advice tí màá fún ẹ sìn ò ní pé bóyá kó lọ fi tó mọ́mì létí. Yeah.
Ó ṣe ń sọ̀rọ̀ báyìí, òtútù dé mọ́mì wò. Wálé ah.
No, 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 nǹkan tí mò ń sọ ni pé mọ́mì tí mò ń sọ, ọmọ pé bí ìyá bá kú, ìyá náà ló máa ń kó pọ̀nyàn. Àǹtí ni mò ń sọ náà. Sọ fún àǹtí káwọn náà wà aware of it.
Ó tẹ́lẹ̀ ni o.
Yeah.
Tó bá gbọ́n tó ṣẹlẹ̀, ó láì kan bá a dá sí.
Ṣe dẹ̀ mọ̀ pé ó ṣì wà within the family. So wọ́n á pè jókòó, wọ́n á bá yín settle ẹ̀. Gbogbo ilé tó ń fún rẹ ní stress yìí, wà lè ní rest of mind.
Tí bá ní kò sùn mí, mo ń parọ́ ni.
But àwọn ẹlòmíì máa ń fọ́n ní ìgànṣá. So àǹtí, bí gbogbo ẹ ṣe jẹ́ nìyẹn. Mo dẹ̀ sọ fún un náà pé aláti dọ́dọ̀ yìí láti wá fi tó yín létí. In fact, kò fẹ́ wá gan, mo fi agídí wọ débi báyìí ni.
Ṣẹ̀san, Ṣẹ̀san,
Àǹtí ń bẹ sọ̀rọ̀.
Táyọ̀ ṣe tó tó yìí, àrà tó tó yìí ẹ̀ ń ṣẹlẹ̀ nínú ilé yín yẹn, ẹ̀ẹ́dẹ̀ bù mí gbọ́. Ẹ ò fi òpó yẹ kó pè mí lórí aago bá tẹ̀lé wá sí kó pè mí lórí aago kó sọ fún mi pé tó tó yìí ń ṣẹlẹ̀.
Yes, sọ fún mi. Yes.
Ẹ
Ó sọ di sonú ẹ̀kọ́ àmọ́mọ́ra ni.
ẹ Wálé, wà ṣe ń jàre ọkọ mi o, ojú ò mà ní tiẹ̀, ẹ ojú ò mà ní tiẹ̀, ò mà ní rí dààmú, irú eléyìí ò mà ní ṣẹlẹ̀ nínú ilé ẹ.
Yes ma, yes ma. Àmín ma, àmín ma. Àmín, àmín. Àmín, àmín, àmín.
Ẹ wá máa lọ báyìí, alátiṣe mi a máa ti ṣàrẹ̀.
Ká máa lọ. Èmi fi pé báyẹn sọ sílẹ̀ yìí náà, ẹ máa dìde, ẹ máa tẹ̀lé wa kájọ máa lọ bẹ́ẹ̀ ni. Àní nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nù ilé yìí kò fi lọ́kàn balẹ̀ àǹtí. Kájọ máa lọ sílé yẹn sì kí wọ́n lọ settle everything kó tán kó ńlẹ̀.
Ó pọ̀ wà kí n wó ruru káwà ruru, ó kó wó ruru káwà ruru. Ikọ̀ nǹkan báyìí la máa yẹsẹ̀ kúrò nínú ẹ̀kú, so ẹ̀yin máa lọ, alátiṣe mi a máa ti ṣe ara ẹ̀.
Wáyé tí wàá wò mí bẹ́ẹ̀, ṣé ìbá ṣe wá sí ìbá yóò dà ní? Ṣé kò dà ní? Nǹkan tí mo ṣe ò dà ní? Ṣé sọ ṣé ibi ṣe wá bí ò dà?
Á kéèyàn gọ̀ báyìí, kéèyàn wà, kéèyàn kọ́ gọ̀, gbogbo nǹkan báyìí ló bọ́dá mi kan lè jọ, gbogbo nǹkan báyìí ló fi jọ ìyá ẹ̀ gọ̀ǹgọ́lù.
Pálapàla ìlú àpàlà. Ilé làpò tí ń jókòó dèdí. Ibi ni a wá bá mi. Ibi ó bá ti rí wà pálapàla á sọ fún mi. Mi ò mẹ́ni tó fi jọ.
Ìjọ tó tiẹ̀ bẹ̀rẹ̀ ìwà tó ń wù yìí ò yé mi, ibi tó ti kọ́ ìwàkiwà tó ń wù yìí ni o, àbí Tèmítáyọ̀ tèmi tí mo mọ̀ kọ́ òun ni kò yé mi o. Ẹ́ adẹ ń ponírànú ẹ̀ kò gbé kọ́ọ̀lù.
Kò lè gbé e. Kí ló dé tó ní rẹ lára? Ara ń fún ni.
Ẹ káalẹ́ sà. Àǹtí mi, ṣé kò sí?
Ó ṣí ọmọ rí ẹ̀ sọnù. Ṣé bá ń bẹ́ẹ̀ sọ? Ṣé bá bẹ́ẹ̀ sọ mo pè ẹ́ níwọ̀ kan èmi kan mo bẹ́ẹ̀ sọ títí wípé àràdàràdà tó ń ṣe yìí o, mo rí nǹkan báyìí o, ó débi ń tojú bọlé káàkiri, èmi ń ṣe kíní kan fún mi latitude, ó bẹ̀rẹ̀ sí ní sọ ẹ̀pà sókè, ó work out on me. Ṣé bí nǹkan tó fẹ́ dá sílẹ̀ rè? Ṣé bó ti dálẹ̀ sí ara ẹ̀ ti wálẹ̀? Àbí ó ti dálẹ̀ ara ẹ̀ ti wálẹ̀, ṣe bójú ẹ̀ ti wálẹ̀ báyìí sí?
Wò ó, má ní rẹ lára. Ẹ káàbọ̀ olórí ẹbí, bàbá láńlọ́ọ̀dù, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ò dẹ̀ níbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Ojú gbà mí ti fún ẹ. Ó yẹ ní gbogbo kó dáwọ́ aró kó yàtọ̀ lé, kó tiẹ̀ kó jẹ́wọ́. Ó wá sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run kalẹ̀, ó wá ń ṣe nǹkan tó wùn ẹ́, ó wá ń jayé kò sẹ́ni tí á mú mi. Ó rántí àtúbọ̀tán Táyọ̀, ó bẹ̀rù àtúbọ̀tán bó tilẹ̀ wù kó kéré mọ́. Bóbìnrin ṣe pọ̀ ń ta tó, ó wàá róbìnrin mi. Ó wá jẹ́ pé ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ló wá kù tó ń gùn lẹ́ṣin. Ó tún wá gùn títí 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 títí, ó tún rọ lóyún. Gbogbo ohun tó yẹ kó fi lọ́pọlọ, tó yẹ kó fi ní common sense ló ti fi ga. Ó kàn gàgà òsì, kò sọpọlọ kan lórí ẹ.
Pẹ̀lú agídí wèrè, agídí ìyà tó ń kó bá ẹ lọ nìyẹn, onírànú lọ́gbọ̀nlọ́gbọ̀n ṣọ̀ṣọ̀ lóńgó ṣíléwọ̀ òpònú aṣẹ́wó olè túlétúlé dalérú dalérú ẹni ibi tí ń pọmọ́ rẹ balùwẹ̀ ó fẹ́ dẹbi rú ṣé bó dẹ ti.
Má sọ̀sọ̀ sọ mọ́. Ẹbí wo ló fẹ́ dàrú? Ẹbí tí wo ò lè bàjẹ́. Ṣó fẹ́ gbọ́? O ò lè bẹbí yìí jẹ́ o. Torí kò bàjẹ́ láyé àwọn bàbá tiwa, kò lè bàjẹ́ lórí tèmi tí màá fi wọ́ kòtò sùn. Wá gbọ́ o, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Kò sóhun tuntun kan lábẹ́ ọ̀run. Àríwẹ̀ rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. Ṣó fẹ́ gbọ́? Ohun tó máa ṣẹlẹ̀ kò tiẹ̀ nira. Àdúrà ẹ̀gbọ́n ló gbà.
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, àdúrà ẹ̀gbọ́n ẹ ló gbà. Kò sí wàhálà nínú ìran tiwa o, nínú ẹbí tiwa kò sọmọ àlè. O ò sì lọ́mọ kan nínú ẹbí. Nínú ìdílé yìí o kò sọmọ ẹbí. Ọmọ ẹ̀gbọ́n tiẹ̀ òun lọmọ tó wà nílẹ̀ yìí. Wàá wá wọlé báyìí, wàá kẹ́rù ẹ̀, èyí tó kéré, èyí tó wúwo àti èyí tó fúyẹ́.
Ẹ dá padà. Ẹ̀yin àti ta ni? Olórí ẹbí. Ẹ̀wọ̀n má jẹ́ kí n wojú yín o. Kémi wọlé kí n lọ kó ẹrù tèmi kí n kúrò nílé yìí. Àárọ̀ àǹtí mi ẹ rẹ̀ wá bíbá ẹ̀ ń sọ nonsense. Ẹ jọ̀ọ́ please. Mi ò kúrò bíbá without ọmọ tèmi o.
Báwo owó wèrè ni wọ́n ń di ẹni tí mo bá ṣépè fún olórí gbogbo lọ, ṣùgbọ́n ní í ṣe torí alájọbí.
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ẹ má ti jẹ kó ẹ má ti jẹ kó lè débi ilé.
Ẹ èmi ló wá ń gàpá lóye gbòrògbòrògbòrò níwájú ta ni à ń bẹ sọ òye nǹkan gidi ló rò pé ó ṣe ni ìwọ tó yẹ kó máa sókú kó daṣọ bójú.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣé èmi mo kó bá wọn ni? Ẹ dá mi lóhùn. Èmi mo bá tiwọn jẹ́ ni? Èmi mo ní kó má lè fún ìyàwó wọn lóyún. Ẹ wá sọ pé ọmọ kan, ọmọ kan, ọmọ inú ẹbí. Ọmọ tèmi ò ṣe inú ẹbí, ọmọ tèmi lọmọ tèmi. Gbà tó bá yá ẹ̀gbọ́n mi, wọ́n máa fún ìyàwó wọn lóyún. But for the meantime, ọmọ tèmi lélẹ́yìí, mi ò dẹ̀ kúrò níbí kankan.
Ó dàbí pé ilẹ̀ Haúsá tọmọkùnrin ti lọ sáàfù tí yá affect ẹ̀, ó ti máa fa gọ́ọ̀mù lọ, ó ti affect ọpọlọ ẹ̀. Ló ń gbà ní fatafata níwájú wa.
Kí ló ń ṣe ń bù ló ń sunkún? Orí pàṣẹ mítì ni. Kí ló ṣe é?
Mo fẹ́ sọ nǹkan fún wọn ni.
Ah, ẹ fẹ́ bá mi sọ̀rọ̀. Are you blind? Come on, go back into your room.
Wo, jẹ́ kó sọ̀rọ̀.
I said go back to your room, Joe.
Táyọ̀, dákẹ́, jẹ́ kó sọ̀rọ̀. Ah! Ó yá, ntẹ̀ kí ló ń ṣe é?
Mo fẹ́ sọ fún wọn pé mo ti lóyún ni.
Eliza, olóyún.
Mo ti lóyún.
Eliza.
Ma.
Olóyún. Ó ti ẹ̀dá báwọn náà. Táwa lẹ́yìn tó lóyún fún.
Àwọn.
Ẹ wò á ń pò mọ́ agogo lẹ́nu. Dákun, ìgbà tó ń sọ̀rọ̀ ṣé ó di ní ẹni? Ó ò lè sọ̀rọ̀ ni. Ọwọ́ tí wàá jẹ tó wá nà ẹ́, ta ló fún ẹ lóyún gan?
Uncle Táyọ̀ ni.
Ó tún fọ́n kú sí Táyọ̀ ló tún fún ẹ lóyún. Mr. Yìnbọn yìnbọn Táyọ̀. Yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí ìyàwó gbọ́kàn sẹ́lẹ̀ ọkọ yọ̀kẹ́ yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí wo ti dá. Ibi afẹ́ gbòbì sí òbí ti lálẹ́ wò bẹ́ẹ̀. Ṣebí ọmọ ló ń wá, Ọlọ́run sì ti pèsè ẹ̀. Wàá wá wọlé ǹsìn, ẹrù ẹ tó fúyẹ́, èyí tó wúwo wàá kó gbogbo ẹ̀. Wàá wá mọ́mọ́ ọ̀dọ̀ tó fún lóyún, wàá máa mú nǹkan, wàá máa lọ. Wàá fi ṣẹ̀san àtìyàwó ẹ̀, wàá fi wọ́n sílẹ̀ kí wọ́n máa gbégbé ayé wọn lọ́ba tán.
Mr. Fúrúgbìn tó ń fọ́n irúgbìn káàkiri, Ọlọ́run ti bá yín ṣe báyìí. Ọlọ́run ti jẹ́ kí èso rere kó sọ sí ibi tí ẹ rò tẹ́lẹ̀. Á wá dà báyìí because you cannot eat your cake and have it. Abẹ́ta kẹ́ wá kí ìyàwó mi.
Mama.
How are you?
Fine, ma.
Ṣé wàá okay? Wàá wá wọlé lọ́sùn, wàá palẹ̀ mọ́ ẹrù ẹ̀, wàá tẹ̀lé ọkọ ẹ̀. Kò kí ń ṣe bí náà nílé ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n wá kí wọ́n ní. Ọlọ́dẹ ti bẹ̀rẹ̀ ṣe òṣèré iṣẹ́ kékeré kan tó ń ṣe tó a máa fi wá ṣéǹjì díẹ̀ tó a máa fi dé inú agboolé ṣàǹgíṣà gbọ́dọ̀ yẹ pé má rọ̀kọ́ àbájẹ́gúnlẹ̀ ló máa rí face me and face you, two bedroom bẹ́ẹ̀ ẹ̀ fi yẹn bẹ̀rẹ̀ nà kọ́lọ́n tó tún gbẹ̀yìn náà sóyè òkè pẹ̀lú ojú kòkòrò tẹ́ ń bá káàkiri ṣèbí ojú ẹ̀ ti wálé báyìí sìn ẹ̀ ó yá ìdìde ẹ̀ tètè wá lọ báyìí kẹ́ ọ́n nílé kẹ́ palẹ̀ mọ́ ẹrù yín kẹ́ mú mísísí ọmọ ọ̀dọ̀ tẹ́fẹ́ kí ẹ kúrò nulẹ̀.
Àṣẹ lọba máa ń pa, ọba kan ò ń dábàá. Bó ṣe sọ ohun àṣẹgùn gẹ́gẹ́ bí olórí ẹbí, èmi wá pàṣẹ lé gbò lọ́kẹ́rẹ́ àtọmọ ọ̀dọ̀ tó fún lóyún ẹ̀bọ́ta. Ó gbọ́ kò gbọ́.
Ẹ ẹ ló wá ń wò tó ń gbọ̀n sí i,
Where there's love and peace and harmony.
má dákú síbí o.
Àfìdígbòdì fìyàlúyà lọ́mọ fi ń dé,
Kí ni
Yeah, gbọ́ mi.
lọ́mọ fi ń dé.
ó ti mú èyí dání?
Ṣe nílé wa rèé, má lọ fara wé wa.
Hello
Tó bá fara wé wa, ọ̀gá ò lè fara gbégbá.
Táyọ̀,
Sẹ́yìn ní.
Ní mọ̀lẹ́bí àwọn babalẹ́gbà, ẹ má lọ sùn, ẹ má lọ kọlà bí ojú ẹlẹ́gbà. Yépa wọ́n ní mo lànà, mo ti dán kan wò. Kí la fẹ́ ṣe sílẹ̀ yìí báyìí, mo ti tán kan wò. Ó láta oníyọ̀, mo ti fọ́pọ̀ mọ́yọ̀. I don't know what to do, àwọn lè sá lọ.
Welcome to my family, where there's love and peace and harmony. Àfọwọ́wọ́ lọ́wọ́ fi mọ́, lọ́wọ́ fi mọ́ tónítóní. Welcome to my family, where there's love and peace and harmony. Àfìdígbòdì fìyàlúyà lọ́mọ fi ń dé, lọ́mọ fi ń dé.
I'm just a very nice guy, mo fẹ́ help ẹ ni. Very innocent guy, mi ò lè gbẹ́kọ̀ mi. Call me anytime you feeling sorry, mommy. I know you cannot handle it. 'Cause the rich also cry when the pain multiply. I really can't deny pé mo wà emotional. The boy is good, ló pa Romeo. What a story yo, I really can't say nothing, mi ò lè sá lọ. Yeah.
Welcome to my family,